Àlọ́ olóńgìní ti gàjà o, Dẹ́kunlé olóńgìní ti gàjà o. Ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Ẹni ṣe pẹ̀lú Portable, gbajúgbajà olórin Takasúfè àti Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n ní wọ́n fẹ́ kí wọ́n akọni nínú ìjọ Sẹ̀lẹ̀. Àwọn tí wọ́n jẹ́ olùṣọ́ headquarter Sẹ̀lẹ̀ ní Kétu, wọ́n ti jáde, wọ́n ní irú ẹ̀ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ìjọ Sẹ̀lẹ̀. Ṣùgbọ́n Portable tó fẹ́ lọ kọrin bẹ́ẹ̀, ó sì ń sọ pé wọ́n ti fóun 5 million, wọ́n dẹ̀ fẹ́ lọ bẹ̀. Eléyìí sà, tó tiẹ̀ yẹ kí arírú ẹ̀ nínú ìjọ aláṣọ funfun?
Thank you very much. Mo like àwọn journalists. Wọ́n máa ń gbótùpà àtùpà wo ibi òkùnkùn. But ibi tẹ́yìn wọn kọjú síbi tí pàkan wọn wà, wọ́n ń wò. Àti ẹ̀dúgbẹ́ pé Portable náà ṣe pè lélẹ̀. Gbà tó bá yá, wọ́n sì máa pe koro, wọ́n máa pe korodóòmù. Ẹ mọ reason why? Nígbà tó bá rí wèrè tó já sí títì bí irú Portable, pẹ̀lú bó ṣe ń ṣe yálà yàlá bí ẹni tó yẹ kán mú lọ sódò òṣàn, kán ṣọṣẹ ìṣẹ́gun, then kán ṣèwẹ̀ fún, kán wá gbé síwájú Olúwa, kì í ṣe nínú pẹpẹ o, kán gbé síwájú Olúwa ní church, kán faṣọ pẹpẹ bò ó, tó wá ní wọ́n fẹ́ wò ó, ní wèrè lóhùn wàásù lórí ìta, ẹ wá wo sinimá o lórí ìta, kí ló fẹ́ kọ́ ń bẹ̀? Àwọn tó pé wọ̀nyẹn náà bẹ́ẹ̀ ni pé wọ́n kàn fẹ́ jẹ́ kí ká mọ ibi táwọn wèrè kù sí, ibi táwọn wèrè ń lọ. Àwọn wo ló ń lọ? Ìwọ làwọn wèrè. Ó ní as we have the celestial body, we have the terrestrial body.
We have
That's second terrestrial body. That is the book of Second Corinthians 15. Is here. It's a thing I will show it to you. Sórí gbogbo wọ̀nyẹn, ẹ̀fíìsì ni o.
Nínú ṣọ́ọ̀ṣì.
Ẹ̀fíìsì ni gbogbo àbọ̀dà ẹ̀sà má yọra ẹlẹ́nu lórí gbogbo wọ̀nyẹn. First Corinthians 15, ó wà bí I will show it to you. First Corinthians 14, second First Corinthians 14, only from verse 26. Only as we have this, the celestial body, then we have, when you read the whole 14, kò ti ṣàlàyé. Kò sí nǹkan tí Portable fẹ́ kọ́ ń bẹ̀. Kò sí nǹkan tí Òbésèré fẹ́ kọ́ níbẹ̀. Kò sí àwọn ṣe bí bàbá Bàbá tó wà ní Ògùdù, Cardinal ọdún òbákú, ó ti mú Òbésèré lọ sínú church ẹ̀ lọ́wọ́ kọrin rí náà.
Pasuma ni.
Then Genesis ti ṣe tiẹ̀ ní time yìí, ó ti tẹ́ sí i. Then àwọn eléyìí náà ṣe bí nígbà tí wọ́n bá lòun kó 5 million lẹ̀ pé kẹ́nìkan wá kọrin, èló náà dání kórè? Then ṣé cathedral ní church yẹn? Bó bá tẹ̀ jẹ́ cathedral, ṣé kò sáwọn tí ìyà ń jẹ ń bẹ̀ tán lè fún lówó kán lọ fi bẹ̀rẹ̀ òwò? But ó ní tó bá débi tó ń gbé ń parọ́, tó bá débẹ̀, èrò rẹpẹtẹ nìkan bí eléyìí là máa bá ń bẹ̀. Ṣe bá ṣe night ń bì, kò sẹ́ni tó jà, kò sẹ́ni tó mu ju Coke. Even Coke pápá àgbà kan mu wá is sobo and bottled water.
Àti shawarma.
Then wọ́n dẹ̀ tún jẹ odidi màálù kan tán. Ṣé night kan tún tó yẹn? Ẹ jẹ màálù kan tán. Then akọ́ wàásù nípa ìfẹ́ pé ẹ ṣọ́ra yín, ẹ̀yin youth, ọ̀dọ̀ yín lèṣù máa ń gbé o. Nígbà tí èṣù máa kúrò lọ́rùn, wọn ní èṣù ò dẹ̀ gba freedom kó tó máa lọ, lóun ò ní ìdí ẹ̀. Ah, wọ́n náà bó yẹ kí wọ́n fún ẹ ládírẹ́sì ibi tó máa dé sí, ó ní kò ní ìdí. Ó ti lọ sáyé rí náà, olóhùn tí ń lọ náà ń lọ náà nìyẹn. Ah, ok o, níbo ló dẹ̀ fẹ́ dé sí? Olóhùn fẹ́ dé sí ìgbà àyà àwọn youth, ìgbà àyà àwọn youth kan níbẹ̀ ni. Ó ti bá àwọn youth sọ̀nà ní náà, tó ń bá ti gbó kòkòrò dání, tó ti gbélé dání, tó ti gbélé dání, tó dẹ̀ tí mọ́bìnrin dress, tó ti tọ́mú ẹ̀kan ti yọ bọ́, tí yọ pé wọ́n á wọlé. And really, dàárọ̀ yìí, àwọn ló ń pa bàbá wọn, àwọn youth, àwọn olóṣèlú. Ok, tí Portable bá gorí orí pẹpẹ ń bẹ̀, tẹ́mi bá bẹ̀rẹ̀ sí lò, tó bẹ̀rẹ̀ sí gbó bí ajá, ṣé kò parí? Ìjọ ẹ̀mí ló ń bọ̀, á bá tiẹ̀ pàdé.
Ìjọ ẹ̀mí ló ń bọ̀.
Ẹgbẹ́ ní ṣàìsẹ́dà kó reduce ọjọ́ ayé ẹ̀ àbí kó gbọ́jọ́ kú ẹ̀ nìkan nínú méjèèjì yẹn ni o. Bàbá ẹ̀ Bámẹ́kẹ́, wọ́n pè ní òun ní the most powerful prophet in this after Papa Oshoffa takọ́ gborúkọ ẹ̀, Wòlídà Johnson Bámẹ́kẹ́. Then nígbà tí ìyàwó ẹ̀ ń lọ, ó ń jísẹ̀lẹ̀ lọ.
Torí iṣẹ́ tí ọkùnrin yẹn ń ṣe, ó ń ba ọkọ ìyàwó ẹ̀ lẹ́rù. Ó wá ń lọ jí Cele lọ. Nígbà tó ń jí Cele yẹn lọ, ó wá sọ fún ọkọ ẹ̀, wá ní mi ò gbúdọ̀ tún rẹ́sẹ̀ nínú Cele yẹn mọ́ o. Sọ ọjọ́ ìtọ́lọ́run máa fi tẹ́ table Olida Johnson, ìyàwó ẹ̀ wá gorí òkè ní church lọ́hùn, kò sí anybody lé. Nígbà tó dẹ̀ máa fi dé, wọ́n ní ìyàwó ẹ̀ wà ní church. So ìbínú ló fi lọ sí church yẹn. Nígbà tó máa fi débẹ̀, kò bọ́ bàtà, ó lóun fẹ́ dí àṣẹlẹ̀. Ó rìn wọlé pẹ̀lú boot ẹ̀. Nígbà tó máa dáàrin ìjọ oríta mẹ́ta ìjọ yẹn, ní ilẹ̀kùn ibi àtìtọ̀ náà pẹ̀lú oríta mẹ́ta ẹ̀sà, ibẹ̀ ló gan pa sí o. Ó gbẹ sórí ìdúró.
Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹsẹ̀ mo ló gbẹ sórí ìdúró bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ wá gbé dùbúlẹ̀, wọ́n bọ́ bàtà ẹ̀, wọ́n ṣẹ̀ wá wá sùtánà sí lọ́rùn. Ó ṣe ó gorí òkè níbẹ̀. Then sọ fún pé èmi mo parọ́ fún ẹ o. Bó ṣe wà lórí òkè ńbẹ̀, ó tún lọ síbi iṣẹ́ o during the day. Wọ́n á rí lórí òkè, ó dẹ̀ ń wà míṣẹ́.
Bàbá náà.
Ah, ó wà ní Alágùntàn. Tó bá fẹ́ kí n mú ẹ lọ́bẹ̀, wàá mú ẹ lọ́bẹ̀, wà lọ́wọ́ interview ẹ. So ẹni tó bá mú Cele gẹ́gẹ́ bí ìjọ ẹ̀mí, á rí tiẹ̀ ṣe nínú Cele o. Ṣùgbọ́n tó bá mú ní ìjọ tí jẹ́ ká lọ́bẹ̀ ká lọ mú ìyàwó, jẹ́ ká lọ́bẹ̀ ká lọ dàbẹ̀rú, jẹ́ ká lọ́bẹ̀ ká lọ ṣe gbogbo ẹ̀, tí ẹ̀mí mímọ́ bá mú ẹ, ah, ó dàbí ẹni tí ẹ ó ní wárápá tó tún lọ kọ́ wrestling ní part two masters ẹ̀ ló lọ ṣe yẹn. Ọjọ́ tó bá dẹ̀ wá níjà bẹ̀rẹ̀, tí wárápá bá dẹ̀ ti ta sí, ṣé o mọ̀ pé ẹnìyẹn ti gba bẹ́ẹ̀rẹ̀, ó ti gba okùn, ó ti lọ́n tiẹ̀. Nígbà tó ń wò ó ńlẹ̀ tí wárápá yẹn ò release ẹ̀ fún dídí one hour, wọ́n láti náwó ẹnìyẹn sókè kó ṣáà dúró tì í ni. Ó ti win àbí kò ti win? So ẹ fi Portable lẹ̀ kó má ṣe làwùlàwù tiẹ̀. Iná ọparun àti iná ọparun àti iná pákó, ìkan lágbára jù ní méjèèjì o. Kó má débẹ̀ ló ti dà o, kó má lọ bẹ̀, because ẹni tó ní ìjọ ẹ ti ń kọjá nínú ìjọ yìí o. Ẹni tó bá ríran á mọ̀. Even dórí olórí wa pàápàá, Olúwa máa gbọ̀n yọ̀ ń sìn láìpẹ́.
Olórí ìjọ.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn ti ń lọ. Ó ní eléyìí tó ń ṣe àbàṣà yìí ti tó. So that is the reason. So but ìwọ ló béèrè question, but mo ti ń kọ̀wé 2024. Ẹ̀wọ̀n á rí gbogbo ẹ̀ ń bẹ̀. So nǹkan tó lọ́run sọ nìyẹn. Gbogbo accountability tí ò sí everything, ó lóun máa béèrè ní next year.
Nínú ìjọ Cele.
Bẹ́ẹ̀ ni, even gbogbo ìjọ náà ló wà. Ọlọ́run ò gbowó lọ́wọ́ èèyàn. Ta ló ń gbowó? Ta ni ta ló ń bá CAC remit owó tiẹ̀ sọ yìí ọ̀dọ̀ Jésù? Kò sí. Ta ló ń remit owó Redeem sọ́dọ̀ Jésù? Ó ti wọ́n pín náà ní committee kan. The last committee náà ló máa decide yẹ. Ó lè pọ̀ jù. Ó ní ìdájọ́ yóò bẹ̀rẹ̀ láti inú pẹpẹ. So nǹkan tó sọ nìyẹn. So ẹ fi mo bẹ Portable àṣọ ọmọ ọlọ́mọ, ọmọ kékeré, kó má tẹ̀rí sí kú, kó fi ilẹ̀ tó bá lọ ọbẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ sí òní dáa. Ẹni tó ní ìjọ ti sọ̀kalẹ̀ sí pẹpẹ o.
Ẹni tó níjọ ti sọ̀kalẹ̀ sí pẹpẹ.
Ó ti Sọ̀kalẹ̀ sí pẹpẹ. Ọjọ́ tí wọ́n lọ tì mí mọ́lé sí ìdìmú, wọ́n ní mo bẹ́ nìkan ta mọ́tò ní Germany, wọ́n ní mi ò kówó fún. Irọ́ dẹ̀ ni. Mo ti fi mọ́tò mi pààyàn. Wọ́n ti pè mí síṣẹ́ Olúwa tipátipá. June 29, 1995, ọjọ́ tí Shina Rambo, ọjọ́ yẹn lẹ̀mí yẹn sọ̀kalẹ̀ tí Shina Rambo take over the whole Lagos. So an accident in 12 o'clock, I yanjú everything. So ẹnìyẹn mo gbé lọ sí mortuary, àparí gbogbo ẹ̀. Then ẹ̀gbọ́n Rafiu Ogunlẹ́yẹ, the deputy governor of Ogun State ní time yẹn. So nígbà tá a dẹ̀ yanjú ẹ̀, ṣé ẹ mọ̀ pé ọjọ́ tí àwa fẹ́ wọ́n wá fẹ́ dájọ́, tí adájọ́ rò pé bóyá tó hate Cele, ẹnìkan dìde láàrin crowd, ó dẹ̀ ṣàlàyé, ó ní, "I was just posted to Ọ̀gbẹ̀rẹ̀. I was handed over this file to come to court by force. I must come, it's very important." And when they opened the file, it was my file. They said Prophet Marcus has no case to answer. Then ọjọ́ tó tún lọ tì mí mọ́lẹ́ sí ìdìímù, tó ní mo báyàn ta mọ́tò, kò rówó ẹ̀gbà, irọ́ dẹ̀ ni. Nígbà tó máa lọ sọ́dọ̀ dókítà rẹ̀ lájà lábẹ́òkúta, tó ń gbé agolo tí mo tọ́jú owó yẹn sínú ẹ̀ wá, address ẹni tí mo ta mọ́tò fún àti everything, gbogbo owó ló pé. The DPO wa ní, "Ah, if we can have 10 Nigerians like this, it could have been better." Mi ò gbà. Then lẹ́yìn yẹn, nígbà tó fẹ́ mú, tó mú mi wọnú cell, tí mo dénú cell, torí ọlọ́pàá yẹn ní owó tí mo kó jáde lápò yẹn pọ̀. Ó ní tí ó ní ṣé kí n wà lẹ́yìn counter? Mo ní no, mo fẹ́ lọ máa bá àwọn inmate yẹn ṣeré nínú cell. So mo dẹ̀ wọ́ bẹ̀ lọ.
Nígbà tó máa fi síbẹ̀ fún mi, nígbà táwọn tó wà níbẹ̀ 39 ni wọ́n, wọ́n bọ́ aṣọ ọrùn wọn, wọ́n ní Jésù ti jọba, Jésù ti jọba, bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀. Wọ́n tẹríba. Adẹ̀bẹ̀rẹ̀ praise worship ní 9, àṣetán ní 12:30. Mo bẹ̀rẹ̀ sí fún wọn ní message.
Nínú cell
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà ni gbogbo wọn ti jáde tó ń dọmọ Cele. Ẹ jọ̀ọ́, ìgbéga ìjọ yìí ni ká máa wá. Gbogbo olùṣọ́ àgùntàn, ká be careful. When you look at the hymn 6636, ó ní ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ̀yin olùṣọ́ àgùntàn, ìpè àánú ni èyí tí ayé fi ń pè yín, ẹ yí padà kúrò nínú ọ̀nà ìbàjẹ́ yín. That's what he said. Then ó dẹ̀ ní ìjọ mímọ́ látọ̀run wá, ó ṣe ìrànlọ́wọ́ fún gbogbo wa náà, kò yẹ ká wá bàjẹ́ ẹ̀. Then most of the whole thing tó máa bẹ, àwọn tí wọn ò pè ló pọ̀ ju ẹni tí wọ́n pè. Tó bá bèrè lọ́wọ́ olùṣọ́ àgùntàn wọ̀nyẹn sí, cellphone wo náà fi pè wọ́n? Bóyá Nokia àbí bóyá kò sí, wọ́n kàn jálù ni. Ìgbà tó ti gba bí tó ti gba bí tọ̀nà ò ti sí mọ́ wọn ni Ọlọ́run ti pè wọ́n. Ó dàbí ẹni tó ń ṣe hairdresser, tó ń tọ́ ọkùnrin tó ń ṣe hairdresser. Kí lọ́kùnrin oníṣẹ́ wo ló ń ṣe? Ọlọ́run máa ń dirun fáwọn èèyàn ní Yàbá. Òun wà, òun ṣe irun ẹ̀tọ́kùnrin tóbìnrin lòún ṣe irun fún ẹni tó ti lágbèrè tẹ́lẹ̀. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí fokó gbó wọn nu àwọn obìnrin yẹn lápá, irun ajábọ̀. Owó mọ̀túnmọ̀ Redeem time, rigima àyà rigima. With the Lord is good, we will rigima baya everywhere you go. Yẹn náà mo fi bẹ̀rẹ̀ Redeem, rigima, not redeemer o. Wọ́n rigima lórí ọ̀kadà ibi tá a bá dé rè o. So ẹ jọ̀ọ́, ẹ fi kí Portable kó fi tiẹ̀ ṣe tiẹ̀, kó máa lọ lé ẹ o, kó fi kò sí nǹkan tó fẹ́ kọ́ ń bẹ̀ o tí ò sí nínú ìwé orin wa. Gẹ́gẹ́ bí abiyamọ àtẹni tó mọ ipa tí Celestial kó, mo ti gbé èèyàn márùn sínú Mercedes, Shagari type Mercedes. Armed robber márùn ni mo kó sínú ẹ̀. Mo fẹ́ ṣe wọ́n lóore ní mi mọ̀ pé armed robber.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage.